أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وما تكون في الشأن.
وما تتلو منه من قرآن ولا تعملون من عمل إلا كنا عليكم شهودا إذ تفيدون فيه. وما يعزب عن ربك من مثقال ذرة في الأرض ولا في السماء ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. لا تبديل لكلمات الله، ذلك هو الفوز العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wá tí ẹ wà ní ìkàlẹ̀. Gbogbo ẹni tó wà ní àyín.
Gbogbo ẹni tí ń bẹ ń bí.
Ẹ máa wí tèmi.
أكرمكم الله.
Tí Ọlọ́run ọgbà ò sínú wa tá a wà ń jòkó yìí.
الله.
Gbogbo ẹni tí wọ́n ní ó ká lọ sọ́dọ̀ bàbá wa Aríbidésí tó wá.
الله حياته.
Abẹ́ni tó tẹ̀lé Ọlọ́run fi mọ́lẹ̀ náà hàn ọwá wa. Àwọn gbọ́ pé bábá dé mòlúdì wọn láàrin nǹkan fi panu ló fi wá. Ó ti kó sínú àánú Ọlọ́run kan.
الحمد لله.
Tí ilẹ̀kùn àánú Ọlọ́run náà bá sílẹ̀, tọ́lọ̀ bá fi lé lọ́wọ́ báyìí, ọmọ wa wádìí bó ló ti jẹ́ tòun.
الله.
Ìwọ tó gbà bẹ́ẹ̀ bá ní Allahu Akbar.
الله أكبر.
Ẹlọ́kùnrin bàbá, àyò nígbà mí àti lè máa kíyàn.
حياكم الله.
Torí pé àfa wa Aríbidésí.
الله حياته.
Ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ àwọn ẹni Ọlọ́run àti bá a ti bí wọn, bá a ti jẹ́ bí wọn. Tí wọ́n wá fẹ́ fi tẹ́ wa lọ́rùn. Ọ̀rọ̀ wọn dàbí ẹni tí olóhùn fẹ́ ṣe ribiribi fọ́kọ òun, obìnrin tó lóhùn fẹ́ ṣe ribiribi fọ́kọ òun. Ọwọ́ atọ́jú gbogbo ọ̀rọ̀ oúnjẹ téèyàn máa rí tí èyí fẹ́ kájú kò ní ìkan mẹ́. Kọ́bẹ̀ ò lè dùn kọ́mọ̀ lè má jẹ́ kù. Ní wọ́n ń bu oríṣiríṣi àwọn nǹkan tí mú nǹkan dùn sí, ó padà wá di iyọ̀ tó já. Fa èèyàn fẹ́ lè má lè kọ́wọ́ bo oúnjẹ òun mọ́. Bí mo ti múra wáyà yín àbáríbidé sí, wọ́n ti kùnà mí, ó ti pọ̀ jù.
حياكم الله.
Pẹ̀lú òfin Ọlọ́run. Gbogbo tí bá wá rí yíyà yín tí bá ti rí wí, ẹ̀yin lẹ fà á.
أكرمكم الله.
Níjọ́ tí mo ti máa rí yín lókèrè, kí n máa wòye lórí Facebook báyìí, èmi á máa ráyè lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa wo Facebook. Bàbá mi, ẹ dákun kí yín o.
حياكم الله.
Èyí tí ń bá ṣe tó bá da yín àyín, Ọlọ́run ló ṣe. Èyí tí ń bá ṣe tó bá kù díẹ̀ káàtó, àbá Aríbidésí lọ́ dalẹ̀.
حياكم الله.
Torí pé wọ́n ti kó sínú ọkàn wa. Dókítà, ẹ dákun, ẹ̀yin náà ti mọ̀ nípa háàlù tí mo wà yìí sí lọ́wọ́ ara mi mọ́. Gbogbo ẹ̀yin ìyá, mo kí wa kú oríire pé ibi Ọlọ́run ní káwọn máa wárì.
الحمد لله.
Ọlọ́run fẹ́ràn ànábì, ànábì fẹ́ràn Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Àmọ́jọ́ kan dàbí ijọ́ tọ́lọ́run pé lọ́dọ̀ yìí kó wá wo bí mo ti rí. Tí n bá wo Facebook níjọba ọkọ̀ wo torí àbáwá Aríbidésí.
الله حياته.
Arábò làfáà yìí.
Máa wí lẹ́nu mi. Nígbà ó yá, Ọlọ́run ní amọ̀ra wa. Ìwà máa ń kọ́ ọmọ ìyá kan náà ní wá ní gbogbo ọ̀nà. Àti ilé ìyá àti ilé bàbá, àdúgbò ìyá tèmi ni. Ìwọ́n wò wọ́n lórí Facebook báyìí, ìmọ̀ wá wù mí inú torí bá a ti bá wà sí débi yí pé wọ́n làwọn bá pè mí l'Ábùjá, wọ́n bá wù mí ní lọ. Àmọ́ ọ̀dọ́ yíyà yín nínú ọ̀yẹ̀ tí ń wù mí ní kọ́lọ́hún ń bẹ́ẹ̀ mẹ́ mo fẹ́ débẹ̀ lẹ́wà.
Allah.
Alẹ́ ti bọ̀rọ̀ bẹ̀rẹ̀ káàbà. Mo wá ní kébé ó ti wú èmi náà kàtí ìlérí ẹ̀sọ́ fún pé ẹ̀sọ́ bá wà àríbídé sí kó pè mí sóde rẹ̀.
Hayyakum Allah.
Àbá àríbídé sí náà wá rí mi rí ẹni pé ẹni tí mo fẹ́ wá wo tọ́lọ̀ ń ṣe fún mi nìyí.
Allah.
Àgbà wa dé yà yìí, níta máa jẹ wọ́n fún ajé ayó, iyó tá ayó náà ní mú wa ṣe bá a ti ń ṣe yìí.
هذه الدار أضاءت بهجة وتجلت فرحا للناظرين.
Èmi máa ń wà bá àríbídé sí lókè. Ìgbé wọn lọ́wọ́ bá lọ́wọ́ ọ̀pá ayé rẹ nígbà tí àwọn eléyìí tọ́lọ̀ bá náà máa lulẹ̀ ya yọ lọrin yìí, Ọlọ́run ti sọ bí ọ̀pá ayé rẹ.
كتب السعد على أبوابها ادخلوها بسلام آمنين، ادخلوها بسلام آمنين.
Ẹ fẹ́ tẹ́ mi lọ́rùn, ẹ wá pé gbogbo tí ń bẹ nínú làákà yìí tí mo fẹ́ wíyà yìí, ẹ wá jẹ́ gbàgbé gbogbo ẹ̀. Kí ni mo fẹ́ wí? Gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin bàbá, ẹ dákun, ẹ yá fi mi. Òun náà ní kébò láti dẹni Ọlọ́run. Iṣẹ́ bá ti dẹni Ọlọ́run tí wọ́n dákọ̀ Ọlọ́run lójú rẹ̀, tí wọ́n náà máa dárúkọ Ọlọ́run yìí kọ́ lọ́run ní pè. Èyí tí ń wí yìí, yẹsẹ má dín wo etí bẹ́ẹ̀ lọ́run fún yín ni pé Ọlọ́run má jẹ́ mà padà sí aburú.
آمين.
Gbogbo ohun yòówù tó lè sọ̀rọ̀ ẹ̀dá, Ọlọ́run má jẹ́ ọjọ́ ọ̀dọ̀ yìí láéláé. Torí ìkọ́ yìí tọ́lọ́run ṣe yìí dáa. Ọ̀dọ́ ǹdẹ tí èèfàyè rẹ̀ ṣeré. Ọ̀dọ́ ǹdẹ tí ń wá Ọlọ́run láti kéke. Kò tí ì wá bá a débi kan, kò tí ì kó lọ́dọ̀. Kò tí ì kó ní yàrá ṣáàbù yáfẹ̀. Ọ̀dọ́ tí ó máa ṣèrànù tá ní pé ẹ̀ ó fẹ́ dàgbà náà nígbà tí ó bá yẹ wọ 40 70 yọ balance. Kọ́mọ wá ṣe bí àgbàlagbà. Fatalahu ìgìnáwó káàlì mọ̀ṣẹ́hádà.
وفتى له إجلاه كالم مشهدا.
Wa ìjẹ̀l mọ̀ṣíhà bí adásátà àmúradì.
وإجا المسيخة في أداسة أمراضي، وإجا المسيخة في أداسة أمراضي.
Níjọ́ Ọlọ́run tí mo mọ̀ yín tí mo tún ti mọ̀ yín. Gbogbo ẹni tí bá ń ba yín rìn nínú ayé táyé yóò sú. Ẹni Ọlọ́run dá bó ti fẹ́ bó ti dá yín ni. Torí pé ayé eru yín ètò kò ní pẹ́ máa sú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ayé yín ọ̀jọ́ ayé gbogbo ní tí ń jọ̀dọ̀ ní sáàmà ní tá a wà yìí. Kọ́lá wá sí kàtẹ́sí láìpẹ́ yìí gbọ́dọ̀ fò, mo ti wò lọ́sàn-án yìí, èmi máa wá sí yìí kẹlẹ̀ ni.
وفتى
Ìlànà pé kí ló wá káwọn àgbàlagbà yìí tó bá yìí pé kí ló dé tó tún wọ́n ṣe báyìí tí mo ti jáde ní kéwú. Èèyàn jáde ní kéwú kò ní kó dà fà o. Ó lè mọ kéwú àmọ́ kò ní kó dà fà.
وفتى له إجناه كالم مشهدا.
Àwọn bàbá tàná tá à ń jọlá àwọn tá a wà lùbáríkà wọn bí wọ́n ti rí náà nì. Lámàdàhàn. Nítorí bá dúró àwọn dókítà tó wá jòkó ti ru yín, wọn ò ṣeré débẹ̀. Torí wọn ò ráyè mọ́. Ó kún àwọn kan tí wọ́n ń wá nínú ẹgbẹ́ wọn ń wá tí ń sì tẹ̀ wọ́n lọ́wọ́.
Allah.
Àbá wa ní Ayọ́lò ẹjọ́ mú mọ̀ ni ẹjọ́ ń wọ́ lọ́hùn ká ni. Dèdè bọ́lọ̀ tí wáyà sọ́dọ̀ yín ọwá ní etí ẹ̀kọ́ má ti yín ẹ wá jọ ń ṣe lójú kan.
وفتى له إجناه كالم مشهدا.
Ẹ̀yin ẹ̀rọ yẹn o. Ìrọ̀ àmọ́ mo rọ̀ fẹ́ ni ọba tọ́lọ̀ bá dábẹ́ tí mo ti dá yín. Bọ́lọ̀ ti dá yín, mo rọ̀ fún yín yẹ́nyẹ́ nù ọkàn kí n tó wáyà yìí. Kódà wá tí mo wáyà yìí tọ́ṣẹ́fù fà kí n ṣe nǹkan mi látàárọ̀. Ìwà máa múra kalẹ̀ bí ìtẹ̀yẹ múra jímọ̀ fẹ́ni ọkọ lẹ́mìí. Sàbẹ̀ pásítọ̀ jímọ̀ bàtí tó yọ ọmọ rẹ̀ díẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ máa mú ẹni ọba mọ̀ pé òun ṣe útúbà. Ẹ máa gbogbo àwọn àbáwọn ní útúbà jímọ̀ òun ni ẹ máa kíyèsí wọn dáadáa láwọn tó máa ṣe útúbà òríjìnà ni o. Nígbà wọn bá sọ̀kalẹ̀ útúbà, arọ́ máa ní wọn, arọ́ máa ro wọn torí kí wọ́n ti kó lẹ́mìí. Bẹ́ẹ̀ ni mo kó ọjọ́ tòní lẹ́mìí bẹ́ẹ̀ ti tó lórí ọkàn mi.
وفتى له إغناه كالمشهدا.
Àwọn ẹbí máa jù yín lọ lọ́jọ́ là ń kọ́ lọ́hùn yìí lánàá wọ́n máa sì dì sí.
ورجال المشيخة في حداثة أمردي، ورجال المشيخة في حداثة أمردي.
Ọba tó wá ṣe bẹ́ẹ̀ fún yín, tó wá ṣàánú yín báyìí. Bọ́lọ̀ tí ń yà sáwọn kọ̀ọ̀kan ní tí wọn ò fi tán nú ayé. Gbogbo àwọn tá à ń gbọ́ ọkọ wọn káàkiri, bó ti yà sí wọn láàrin àwọn ẹgbẹ́ wọn yìí.
Allah.
Bó ti yà sí wọn láàrin àwọn tí wọ́n jù wọn lọ nìyí. Bó ti yà sí wọn láàrin ìlú nìyí, ẹ̀yẹ́ fẹ́ yín ọ̀fẹ́, ọba mi ti yà sọ́dọ̀ yín, wallahi.
Allah.
Wallahi summa billah. Yíyà sí tọwọ́ kọ́ o. Ẹ lówó. Tẹ́ bá lówó ni èyí tẹ́ ń fáwọn èèyàn yóò tí tó àwọn míín ṣe dọ́gbù rẹ̀. Yíyà sí ti kéwú kọ́. Ẹ mọ kéwú.
Allah.
Àmọ́ Ọlọ́run yà sí yín, ó pè yín lẹ́rú rẹ̀.
Allah.
Bẹ́ẹ̀ bá wá fẹ́ tẹ̀sí tí mo wí yìí wò lọ́tẹ̀ mọ́lẹ̀. Wallahi. Bọ́ọ̀ tí máa tẹ gbogbo àwọn àgbàlagbà mọ́lẹ̀, tó ń tẹ àwọn ọmọ àfa mọ́lẹ̀, tó ń tẹ àwọn ẹlẹ́ mọ́lẹ̀, òun lè tẹ àríbidé sí mọ́lẹ̀. Tó bá pẹ́yìn ìdá ọlọ́wọ́ kọjú sí ọ.
وفتى له إغناه كالمشهدا، ورجال المشيخة في حداثة أمردي، ورجال المشيخة في حداثة أمردي.
Ẹ̀yọ̀ kẹta nẹ́bí sáfún bọ́lọ̀ ti yàsọ́dà nẹ́bí.
صلى الله عليه وسلم.
Òun náà ní sùkúl àkìbà.
حياكم الله.
A fi ìwọ Ọlọ́run ó wù ọ lọ yàsọ́dọ̀ àfa wa àríbidé sí. Ẹnì kan òbí ọ gbọ́dọ̀ rẹ̀ ní ọ yà sí akọ̀tọ̀ ọ̀dá. Èrò sì pọ̀ láì tí wọ́n káàkiri. Níjọ́ tó ń wá kẹ́kọ̀ọ́ dìde láti mú oyún ló ti yà sílé rí báyìí.
Allah.
Bó o ti yà sáwọ̀ ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ní láti mú oyún tó kẹ̀ dáyé, wọ́n sì máa dára. Báwọn àbá ṣe ti wá tó yìí, ọ̀tún wá gbà yìí kóhùn ti dà fà, yóò tún wá máa sọ ọmọ kéwú gbogbo èèyàn.
Allah.
Àbáwa alábìyá Alùpùlání wọn lọ wá sí kẹlẹ́ kó lé wa ní sàláàtì. Àbá ló tún mú lọ́wọ́ ní tó jáná sí bó ṣe tóbi tó yìí.
Allah.
Bẹ́ẹ̀ bá lẹ̀ tóbi lọ́rọ̀ títí wàá máa ẹ̀kẹ́ wúwo. Ọlọ́run lẹ kìí tí yà sí gbádùn yìí yà sí wọ́ sínú sàkárà nìyá ni.
حياكم الله.
Ah, àrùn sára ẹ̀rí àwọn bí wọn náà wọ́n dé òní.
وفتى له
Ẹ jòkó bí ẹ̀rọ ẹ̀jẹ̀ jòkó.
إغناؤك لمشهدا ورجال المشيخة في حداثة أمردي، ورجال المشيخة في حداثة أمردي.
Naam. Ọlọ́run ẹni Allah.
Allah.
Ìwọ náà lọ yà sí ṣètò àlọ́ padà lẹ́yìn rẹ̀.
Allah.
Bàlá ń bọ̀ ọ̀rọ̀ yà sọ́dọ̀ rẹ̀, ó padà lẹ́yìn rẹ̀.
Ó padà lẹ́yìn rẹ̀.
Gbogbo ọ̀nà tó fi padà lẹ́yìn àbáwá ìdílé Ọlọ́run àbíọ́ mẹ́jọ sílẹ̀ láyéláyé.
آمين آمين آمين.
Torí àbáwá ìdílé sí.
دام الله حياته.
Ẹni kúrò lọ́sọ̀ agbolé yín, ẹni kúrò lọ́sọ̀ àdúgbò yín. Ọmọ yín kan bí máa ń jẹ́ òní àbá àrígbé sí wá sí wá sí lọ́dọ̀ wa. Òsíjọ́ tó mi gbọ́ gbádùn àbá. Òsíjọ́ tó àbá máa sọ̀rọ̀ téyìn òní máa wẹnu ẹ̀ báyìí. Gbogbo wá sí ilẹ̀ yìí máa gbọ́ kẹ̀kẹ́. Èmi ò ráyè. Àmọ́ bá ti ṣe kí ní òṣèré níbẹ̀ ni máa fi yín bẹ́ẹ̀ yín dùn gbọ́tẹ́ fẹ́ wí.
Ìwà ni pé Ọlọ́run ò fèrè sínú àlámọ̀rí.
Allahu Akbar.
Ìkànnì àwọn olólùfẹ́ wa láì Òṣogbo wa ń pè mí, ó ní tàlàfà àti ṣe wá sí yẹn. Ẹ dákun, mo fẹ́ máa fà náà. Dá ìyá lóbìnrin náà, wọn náà ń ṣe wá sí wọn ṣe wá sí wọn lọ sí wọn lágbára mọ́. Ìwọ́n ìkẹ́ máa ń bẹ́ lórí. Wàláhì mo ti wí nù, wọ́n náà tó lánàá kí a ti. Ọlọ́run ní yẹ̀yẹ̀ náà àwọn ẹni Ọlọ́run báyìí. Nítorí mo tẹ̀yẹ̀ ń gbọ́rọ̀ yín jọ kẹ́ tó sì tán fún ó sì tán fún òfin Ọlọ́run sára yín. Ọlọ́run o.
Allah.
Bọ́ ọ bá pẹ̀ wá padà lẹ́yìn àbáwá àríbidé sí Ọlọ́run ò má kẹjú pa fún wa.
Àmín. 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 Hayyakum Allah.
Ẹlẹ́kẹta mẹ́ láyé tá a wà yìí, gbogbo àwọn àjíṣe Ọlọ́run lóyìí sí òdodo báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti rí yìí máa ń sọ̀rọ̀ fún wa kárí yẹn gidi tí ó sànù wọn. Ibi ẹ̀fọ́ kàánú sí àti ibi tẹ́ ẹ̀fọ́ kàánú sí wọn náà ló kọ́ mọ́ bá wa sànù wọn.
Àmín.
Torí pé yóò tìrù yín lákẹ́ máa ní kí wọ́n lẹ́nìkan máa fún yàn lówó, wọ́n lẹ́nìkan fún yàn 2 million, ẹnìkan fún yàn 3 million, ẹnì sọ tẹ́ kí lọ gba títẹ ní. Irú yóò sòrò nínú ọkàn yín. Ẹnìkan dákọ̀ ẹnìkan fún mi pé wọ́n yá ẹgbẹ́ òun náà ilé lọ bẹ̀kẹ́ lọ gba tí kẹ́ fi ṣe Ọlọ́run mọ́ ní ìní débẹ̀.
Allah.
Nígbà Ọlọ́run ní òde kó bá ẹ bá débẹ̀ ìgbọ́n wọn bá mú wa bá mi kó wá mú wa bá mi àmọ́ débẹ̀ ìwọ̀n ẹ̀ka ẹ̀ dákun ẹ̀ ṣe Ọlọ́run tá à ń ṣe lọ́run ajúwe Ọlọ́run fún un. Bọ́lọ̀ ń bá ní iṣẹ́ tí mo gbé lọ́wọ́ ìlú bí tí mo wà ládùúgbò tí mo wà bọ́lá lẹ̀kẹ́ wọ́n gbá mi, bọ́lá lẹ̀kẹ́ wọ́n tún gbá mi, owó ńlá ńlá ní bá mílíọ̀nù ní bá wọ́n kàbá wọn ara wọn lè mọ̀ báwa báyìí bá tó ní wọ́n ti gba ayé àrùn la ìwà gbọ́ ẹ̀rí ìlà àti ìdìbò àlọ́ ni.
Allah.
Èsì méjì oní ìtọ́lọ́ gbalẹ̀ kẹ́ fún mi ọkọ̀ jáde mo kó wọlé.
Allah. Hayyakum Allah.
Bàbá wa ní dé sí ẹ ti di bàbá nù Ọlọ́run. Bẹ́ẹ̀ máa wò yí pé a ẹ̀ dàgbà àwọn ayé kẹsì yín ẹ ti di bàbá nù ilé Ọlọ́run. Bẹ́ẹ̀ yẹn bá mọ̀ bẹ́ẹ̀. Bàbá ẹgbẹ́ láì wọ́n ń pè yín kó làwọn àdúrà ní sí wọ́n lọ pé bàbá. Bẹ́ẹ̀ ni èmi mo mọ tí mo lára rẹ̀ pé ọ̀gbọ́n táwọn dálé àwí ni. Ojú sì gbé ojú.
وفتى له إجناه كان مشهدا.
Àwọn akẹ́kọ̀ọ́ yọ wọ́n bẹ̀rẹ̀ ayé wọ́n ti mọ̀ ìjà wọ́n ti mọ̀ tún sábà wọn àgbàlagbà.
وفتى له إجناه كان مشهدا.
Ọlọ́run ikú tó yáwọ́ Ọlọ́run ìgbẹ́ lọ́tí yín.
وقت المشيخة في حداثة أمرد. وقت المشيخة في حداثة أمرد.
Ọlọ́run gbogbo ẹni tó bá máa wí mo ti fẹ́ kó ní la ilaha illallah.
لا إله إلا الله.
La ilaha illallah.
لا إله إلا الله.
La ilaha illallah.
لا إله إلا الله.
Muhammadu Rasulullah.
محمد رسول الله.
Síkìrì tí mo fẹ́ fi wọlé tẹ́lẹ̀ síkìrì sẹ́wọ̀n sàràjì náà ni àmọ́ ń bẹ̀ ti fìkan wọlé àti ìhúnrírà yìí wò tán.
صلى الله عليه.
Káwọn tó kó sí mi nù mọ́. Ẹni ká sọ wọn bá yín pé ọ̀nà wo làá fi dọ́dọ̀ Ọlọ́run. Ọ̀nà wo làá fi dọ́dọ̀ Ọlọ́run? Ọ̀nà lọ́wọ́ ọ̀nà Al-Qur'ani àtọ̀nà Ànábì àbọ̀bọ̀ làá ti tọ̀. Ba'da a'udhu billahi minash shaitani rajim ala inna awliya Allahi.
أعوذ بالله من الشيطان الرجيم. ألا إن أولياء الله.
Ọlọ́run láwọn ọ̀rẹ́ tèmi ẹ jẹ́ n sọ fún wọn mo ti láwọn ọ̀rẹ́ rí.
ألا إن أولياء الله.
Mo sì ṣetán láti gba ẹlòmíì wọlé tó fẹ́ bá mi rẹ́.
ألا إن أولياء الله.
Torí pé tọ́ ọba bèmí Ọlọ́run rẹ tán, tọ́ ọba bèmí Ọlọ́run rẹ tán, gbogbo tèmi Ọlọ́run bọ́ ọba fẹ́ lèmi Ọlọ́run bọ̀ fẹ́.
ألا إن أولياء الله.
Ọbẹ̀ dẹni Ọlọ́run kò sí kọ́dà káfíńtà lè dẹni Ọlọ́run, bíríkìlà lè dẹni Ọlọ́run, fọgàlẹ́sà lè dẹni Ọlọ́run. Ilé ló jẹ́ sọ fún ọ, ó lè má yí ẹlòmíì yóò máa ní wá àwọn àfáànù ń gbogbo àfáà kọlẹ̀ ní Ọlọ́run. Ọ̀tọ̀ ló ní kéwú, ọ̀tọ̀ làáfáà, ọ̀tọ̀ lẹ́ni Ọlọ́run.
الله.
Kò jọra wọn. Ẹ wà lọ́dọ̀ bí ọmọ kéwú yóò máa sọ lọ́wọ́ lẹ́nu kéwú náà lọ́mọ kìí sàfà.
ألا إن أولياء الله.
Àfa máa sí rí tòótọ́ àfa ni ẹni ọba máa sí rí àpẹẹrẹ àfa. Àwọn tọ́lọ̀ ń gbà wọlé. Ọmọ àṣírí tọ́ba sáná sí yọ jẹ, tọ́ba fà yọ tora wọn, tọ́ba lùwù yọ yọ. Àmọ́ bó ti jẹ́ bí sẹ́ lùwù ni kò tí ì sọ dẹni Ọlọ́run tálẹ́ ni Ọlọ́run gan.
ألا إن أولياء الله.
Ọlọ́run ní ẹ̀ lọ́mà ẹni ọba lápálá tó fi wọnú oko ìfẹ́ ìní Ọlọ́run.
إن أولياء الله.
Tó fi di ana anta anta ana ana anta anta ana èmi ni ìwọ lè ní. Tọ́ba wúkọ́ Ọlọ́run wúkọ́, tọ́ba gúnfẹ̀ Ọlọ́run gúnfẹ̀, tí wọ́n bá rẹ́rìn Ọlọ́run rẹ́rìn, tọ́ba ń sunkún Ọlọ́run sunkún. Abẹ́ni kẹ́kẹ́ àwọn ojú èso sàlàtì fún wa wọ́n lọ bá débi pé kèé bó bá bínú kò ní sọ̀rọ̀ mọ́. Ìwà ni wúùsù wúùsù náà ní fífa gbogbo ọmọ wí tọ́ba lórí rẹ̀ bàjẹ́ ni orí wọn bàjẹ́ kí lè tó sùn.
ألا إن أولياء الله.
Tọ́ba sẹ̀sì wí wọ́n lẹ́nìkan ọmọ nǹkan ọ̀sàyọ̀yọ̀ nínú àwọn ọmọ akéwú bá bàbá wa kiri kiri kan gbogbo àwọn sahilat gbogbo àwọn impossibility kiri yìí ò ní ṣe é ṣe bóun ló ti fẹ́ dọ́gbọ́n rẹ̀ ẹni bí pa tílẹ̀ wí kú tílẹ̀ múra tí ó sùn yìí kó wá ní kálí káwá bí bùkátà 10 million nípa 10 million wá wá kíni tó sọ lọ́wọ́ fún ọ, èmi náà sì ní fún ọ.
ألا إن
Èmi sì pa wọ aago 6 lọ lù yìí, aago 6 àbọ̀ lù yìí.
ألا إن أولياء الله.
Sábà yìí pé nítorí ọmọ kí wọ́n ní kó àwọn àbọ̀ àwọn ọmọ dára kó lọ kọ̀rọ̀ yóò mọ wáyé wọn àsáfà ni.
ألا إن أولياء الله.
Ìjọ wa dẹ ọba ẹgẹ débi pé máa fà bá ṣe yẹ àfààní alágbájá bàbá sì sọ̀rọ̀ ọmọ fi àṣẹ yẹ tó sì kọ́lé láyé báyìí.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
Ọmọ wájú àwọn ẹni Ọlọ́run ọmọ Sani ọmọ ṣe bí tí wọ́n rí ọ ní gbogbo bí ọba wà. Láàkàn fún àléhìn.
ولا هم يحزنون.
Ọkọ débi àgbo ìbádẹni Ọlọ́run yáyá. Ọ̀tọ̀ ní ábìdí, ọ̀tọ̀ ní wọlé yìí o. Láàkàn fún àléhìn.
ألا إن أولياء الله لا خوف عليهم.
Ẹni tí ń wa dáìbà pírẹsidẹ́ǹtì kí ẹ̀rù ó ní mọ̀ bá. Bẹ́ẹ̀ kó ẹgbẹ̀rún mọ́ lọ́wọ́ aláwàkọ́lẹ̀ yọ sí.
لا خوف عليهم.
Àwọn táwọn ajẹ́ ní Ọlọ́run bẹ́ẹ̀.
Wàlá.
Ọlọ́run ní ẹ lọ fún kabalẹ̀. Bí bá ń bọ̀ lókè tí ń bọ̀ nílẹ̀ ayọ̀ wọn kò ń bẹ̀.
لا خوف عليهم.
Ní Nàìjíríà yóò bá parẹ́, àwọn ẹrú wa yóò kò ń bẹ̀.
لا خوف عليهم.
Àbẹ Ọlọ́run mú akó ń bẹ̀ kò sọ́gbọ́n rẹ̀.
لا خوف عليهم.
Kò ní bá ru wa ká tó kò láyé.
لا خوف عليهم.
Bẹ́ẹ̀ ni àwọn tá a wí láwọn tí wọ́n ti lọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹ́ wọn ní àlẹ́ yìí.
لا خوف عليهم.
Nígbà tí Nàìjíríà wọn di bó ti dà yìí ní làwọn ṣé òṣàlàyé ní kọ́lọ́mọ mú àwọn èyí tó kù Nàìjíríà yóò dà mọ́.
الله الله تعالى
Wọ́n mọ̀lẹ́kẹ́ ṣàánú wa. Ògèdè yìí pé àwọn sàdáwó náà tí wọ́n ní pé gbẹ́sẹ̀ Ọlọ́run lọ́wọ́ ẹ̀sìn pa wọ́n Nàìjíríà àwọn náà lọ́ọ́ bá wọn.
لا خوف عليهم.
Ọlọ́run ní ilẹ̀ ìlú òsì gbogbo ẹni ọba ti dẹni Ọlọ́run o torí gbogbo tí wọ́n máa fojú wò gbogbo ẹni ọba ti tó kú tẹ̀sùn báyà lọ́wọ́ àáfàá ni kìí ṣe wòlíì. Gbogbo ẹni ọkẹ́ ojú sọ lọ́ba àwọn ẹni jẹ́ lọ́wọ́ tí wọ́n sọ lọ́ba tó yẹn lọ́gbọ̀nà lọ́gbọ̀nà ó ń kéwù nù kèjì dàáfà. Oníkéwù lẹ̀ yí pé láàfáà ní ìsìn gbogbo àfáà lẹ̀ yí pé wòlíì ní ìsìn ẹ̀ wá dá wòlíì òun mọ̀.
ألا إن أولياء الله لا خوف عليهم.
Nígbà tí èsè nù mọ́lẹ̀ ló ti jáde àbá ẹgbẹ́ ń dárúkọ Ọlọ́run.
الله.
Ẹ̀rọ bá ẹgbẹ́ sì dààmú wa ni. Ó ti kó sínú ọkàn wa òun kẹ́ máa yí pé òun hàn wá lè mọ̀ ní bó ti ń wá mọ́lẹ̀ yìí ń fọ́ ọkọ̀ Ọlọ́run wá mọ́lẹ̀ ó ti máa yí pé òun hàn wá lè mọ̀ ní.
لا خوف عليهم.
Òun fún wa lóyún.
لا خوف عليهم.
Irú ẹ̀ lẹ́yìn wá kó tì.
لا خوف عليهم.
Bẹ́ẹ̀ tó dàbí àwọn ẹni tí wọ́n láyè lọ́dọ̀ Ọlọ́run tó gbìyànjú tó ní bẹ́ẹ̀ lọ́fọ̀ kabalẹ̀ gbogbo tí ń jẹ́ gba yòó sí bí ó bá ṣe bẹ́ẹ̀ ni ọmọ òrukàn làwọn láti kéke.
حياكم الله.
Ọmọ òrukàn ni wá láti kéke gbogbo tó bá ṣe lóhun hàn mí lè mọ̀ Ọlọ́run tó wá gba kíní lọ́wọ́ mi láti kéke. Àbá àrí bí lẹ́sìn sọ fún mi lẹ́sìn pé okòrò wọn mọ bàbá àwọn àṣebákan náà la rí.
Ẹ̀mí náà ọmọ tèmi náà.
لا خوف عليهم.
Ọdún káàbọ̀ ìjọmọ ọdún káàbọ̀ lọ tí tèmi ti lọ.
ولا هم يحزنون.
Gbogbo yàtọ̀ àfi jẹ́ láfi ṣe tẹ́rìbíyà. Nígbà ní mùsùlùmí láyé rí wa wò.
لا خوف عليهم ولا هم يحزنون.
Bàbá ẹ kú oríire. Wọ́n júwèé yín fún mi pé ọ̀wọ́ ẹ̀yin lẹ gbà wọ́n nú ẹ̀jẹ̀.
الذين آمنوا.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe wàhálà fún wa tó ṣe wàhálà pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run báyìí.
لا خوف عليهم.
Ẹ lọ́ máa bẹ́ẹ̀ ìgbẹ́ ẹni tí wọ́n ń pè ní wòlíì Ọlọ́run, àwọn yìí wò ní pọ́blẹ́mù torí pé ní ọ́fíìsì mi ọlọ́wọ́ wà.
ولا هم يحزنون.
Ẹyọ kọ̀ọ̀kan sì ní lọ́ọ̀ máa ń dá sádùúgbò kọ̀ọ̀kan. Ìwọ́n tó bá ti dágun lásì ọ ìpele kéèké jẹnẹrẹsẹ̀ lẹ́ẹ̀kejì ló torí fáìlì padà tọ́lọ̀ máa ní orí gbé.
ولا هم يحزنون.
Ẹni ọba sì ti dì mẹ́ni tá a pè wòlíì yìí tó dì mọ́ dáadáa. Ìwọ́n tó dì mọ́ wòlíì tó o ti gba fẹ́yìn rẹ̀ ọgbà mẹ́tàdù rẹ̀. Ìtọ́lọ̀ ní ó gbé wá orí gbà, ó ní ọ̀tẹ́wọ́ ọ̀tẹ́wọ́, ó ní ọ̀sàmí ọ̀sàmí, ó ní ọ̀dàníyà ọ̀dàníyà, ó ní òṣè sàrà òṣè sàrà. Allah!
الله لا خوف عليهم ولا هم يحزنون.
Wọ́n sàládùn dẹ́ wọ́n àwọn àbáre dé sí wàláhì wọ́n yàtọ̀. Èyí tó sọ fún ọsẹ́, àníkéyàn tó bá sí kìrì dàmí láàmú, èyí tí wọ́n jẹ bí mi nù. Ìbẹ̀rẹ̀ débẹ̀ o, èyí tó ṣe mí lẹ́nu sí tó ṣe mí, ó ti ṣe mí pẹ́.
حياكم الله.
Ká jálọ́sì wa gba kéwú ké lẹ́nu mi ní sílẹ̀ kú kéwú. Bẹ́ẹ̀ tí wọ́n gbá wọn ni ẹrù kẹ́yìn nìkan lẹ́ lò, àwọn ọmọdé bá yí ìpele kejì ló ti máa lónìí.
لا خوف عليهم ولا هم يحزنون.
Àkọ́kọ́, alladina amanu.
الذين آمنوا.
Àwọn tí wọ́n bí yín tí wọ́n ṣe wàhálà lórí yín dẹ́yìn fi wáyé yìí. Ọlọ́run ò ṣe mistake kókó wá ní ẹgbẹ́ ní mbẹ́ o.
الذين آمنوا.
Àjọ kan ni wọ́n dá, wọ́n ní wọ́n lọ́wọ́ tó bá ṣe àgbà.
الذين آمنوا.
Àkúmọ̀ wọn rí. Àmọ́ bọ́lá ti ní májẹ̀mú tòun ni. Kọ́ náà tó yọrù yín nù bàbá àdìkẹ́. Kọ́ ríru aríbidé sí ìlọ́la nínú ẹ̀jẹ̀ rẹ̀. Àwọn ẹ̀yà tiwọn náà ti tò wọ́n ti gbẹ̀tẹ̀ láwọn ẹni Ọlọ́run tàná lóyún rí báyìí lónìí.
الذين آمنوا.
Ẹgbẹ́ yìí náà gbà gbogbo yín tẹ̀ wá ń bí Ọlọ́run kúrò aríbidé sí kẹ̀yìn.
وكانوا يتقون.
Alladhina amanu.
الذين آمنوا.
Àwọn tí wọ́n gbà fọlọ́ yẹ́nyẹ́.
وكانوا يتقون.
Àbá yìí lọ jòkó dákun.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة.
Dákun lọ jòkó.
لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
Wọ́n bá dọ̀dà ilé jìyà rẹ̀. Tó bá yẹ pé yìí ti ń wí, ẹ̀yin kọ́ lè ní. Àwọn èèyàn padà sọ fún mi pé àbá Sàlátì ń tàn yìí. Àmọ́ tó bá yẹ kọ́ lọ́hùn bóyá àwa ti rí yìí bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ náà ló sì rí. Ó pẹ́ ni tí ó wọ ojú sí i pé wọ́n sì tàn yín lánàá. Alladina amanu.
الذين آمنوا.
Lórí nínú àádá rẹ̀ tó bá lò dé ọlọ́mọ kéwù yóò wà tó tọ́jú owó lọ́wọ́ tó wọ́n gbowó. Yóò wá ní ọmọ yìí òun ní kó mọ. Yóò tún ayọ̀ wọ́n lápò yóò máa náwọn olóde tí yóò tí ó mọ̀ rí. Àtẹ̀yẹ́ ọmọ yóò àjẹ́ yóò máa yẹ ọ̀rẹ́ mi lélẹ́yìí. Àkọ́bí rẹ̀ lọ́dọ̀ mi bímọ. Ọmọ á sọ fún ẹgbẹ́ ẹ̀yin ẹ̀rọ ọmọ yín o ìjọba àbá àtẹ̀bà pé wọ́n láti dé sọ́dọ̀ Alhamdulillah. Ọwọ́ adé òṣèwọ́ àsínà inú mi dùn. Bàbá tó kọ̀ bá kọ̀ àbá àmọ́ bọ̀ wá ẹ̀yẹ kí n lọ lówó òde mọ́ kí n tiẹ̀.
الذين آمنوا.
Ìtúwọ̀ kẹlẹ́ ní gbọ́dọ̀fù nínú àwọn tó ń ṣe ṣàádà ọ̀ráyè. Àwọn àrígbé fúnlẹ̀ tó ọ̀rẹ́ mi ìwà nìkan ní ìnáwó àwọn ìjà àwọn olùkẹ́kọ̀ọ́ ògbà náà ìnáwó ọ̀rẹ́ aláwọ̀ aláìlójútì ẹlú àbá ìlú ọmọ rẹ̀ tán ẹ tún gbowó lọ́wọ́ rẹ̀.
الذين آمنوا وكانوا يتقون.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àbá ni wo owó lẹ́yìn ń dà á lè fáwọn èèyàn yìí báwọn tàná ti ṣe nù tó iṣẹ́ kú lónìí.
الذين آمنوا وكانوا يتقون.
Ẹ yìí sọ olówó.
الله.
Wọ́n wí ẹlẹ́ẹ̀kan.
حياكم الله.
Ṣé kí n má gbọ́n ni?
الذين آمنوا وكانوا يتقون.
Àbíṣe lówó ni.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة.
Àwọn tó bá ṣe bẹ́ẹ̀.
tó ní kí wọ́n kú náà làwọn bàbá mufti. Wọ́n lówó lọ́wọ́. Àmọ́ wọlé yìí ti rókù. Tẹ́ ẹ̀ máa ná tẹ́ ìdílé tẹ́ máa gbé ẹ lọ ra bẹ́síkẹ́ wa ká máa fi jẹ́ ká.
Àwọn ọ̀gá ń dúró mà ní wọ́n ṣe bẹ́ẹ̀.
Àbá àmọ́ tí mo ń wí lọ́mọ bá wí.
Alladhina amanu.
Bẹ́ẹ̀ bá àkọ́ṣáàtú àkọ́kọ́ ní ìmánì, ọ̀rọ̀ ìmánì jìnnà.
Hayyakumullah.
Kéèyàn tó rí ìmánì túkẹ̀lẹ̀, òun náà èyí tó àlùkò àlùfẹ́ yẹ́yẹ́. Wọ̀káàrí yẹ kúrò.
Wa kanu yattaqun.
Wọ́n mọ àwọn ara wọn. Wọ́n mú mi dèdè ikú wọn, wọ́n mọ ìwọ Ọlọ́run fọlọ́run, wọ́n mọ tèèyàn fún èèyàn, wọ́n wá mọ bá àti wọn wájú Ọlọ́run, Ọlọ́run wọn fà wọ́n sókè sí.
Wa kanu yattaqun.
Adam, ṣẹ́kù kọ́ọ̀nù ìsáàlì wọlé yẹn.
Hayyakumullah.
Kéèyàn tó di wòlíì, àwọn kan tẹ̀sùn wò láì lára rẹ̀. Ká tó mọ wòlíì Ọlọ́run, ẹ̀rẹ́ ìyá wa yìí, ṣe ẹ ti rí ti yín.
Alhamdulillah.
Ẹ̀yin náà lẹ́yìn máa ń gbà á, bọ́ bá yá Ọlọ́run á fún ọmọ kan nínú àwọn ọmọ yín. Wọ́n máa wọ ẹgbẹ́ òun là ń létí lágbolé, òun là ń létí ládùúgbò, òun là ń létí láàrin ìlú. Bọ́lá òun ti ṣe fáwọn akẹ́nu nì torí wọ́n ti gba pé yín. Àwọn tó gbogbo àwọn tá afẹ́dà àfà afẹ́kùn láàbà ká di wòlíì. Kí là á dì mú? Kí làwọn àgbàlagbà tí wọ́n ṣe jẹ́ jíríbà tí wọ́n sì bá bẹ́ẹ̀ kí ni wọ́n dì mú? Náà.
Al-imanu billahi.
Alladhina amanu lẹ́ẹ̀kan lónìí, ìmánu billah.
Al-imanu billahi.
Tí ọgbà Ọlọ́run gbọ́ agbọ́ yẹ́yẹ́ gbogbo tó bá ṣe òun náà ló ṣe.
Al-imanu billahi.
Ibi ọfọkàn Ọlọ́run sí wọ́n tó fẹ́ di wòlíì. Ibi ọfọkàn Ọlọ́run sí òní bọ́lọ́run bẹ́ẹ̀ gbà mí.
Al-imanu billah.
Ọlọ́run adóde lómi bí ajẹ́ àmọ̀. Yóò dédé lómi níbi kálọ́mọ kínú yẹn sì dùn. Yóò dédé bàbá wa kẹ́mbẹ́ wọlé Ọlọ́run ni ní ilé wa gbọdọ̀ fún.
Hayyakumullah.
Ọlọ́run kẹ́ ní ìmọ̀ púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àkàrà wọn wọ́n ké wájú bàbá yìí nínú ilé. Wọ́n gbà pé bí lókè àkàbá díjú ń jọ̀hún ọ̀dọ́ rẹ̀ wọ́n ti lọ́ọ́ tọ̀. Ẹni bí Ọlọ́run ti dóde gbogbo obìnrin ló ni wọ́n fẹ́ fún ikú òbí mọ́ fún bẹ́ẹ̀.
Al-imanu billah.
Níjọ́ tí àwọn èèyàn máa ké ẹ́ bàbá yìí kìí ṣe kékeré wájú Ọlọ́run. Gbogbo àwọn ọmọ kéèké sí i wọ́n gbà fún bàbá náà, wọ́n á máa sùn mọ́, wọ́n á máa lọ́dọ̀ rẹ̀. Irú àbá tó síkìrì àbá tó wàhábì yìí, bàbá náà ní máa gbé sí máa gbé sẹ́gbẹ́ àfáàdá níbi kí ni dáwà rẹ̀ tó bá ṣe àbúrò tó wá síkìrì yín àìní níjẹta sí lánàá ní sùmọ́ọ̀mù. Níjọ́ kan wá rán màkà kí wá rán ẹni kó wá lọ́ba ara yẹn wá owó èsì dáwà rẹ̀ náà tó láwọn yẹn máa kówó fún wọn ti máa gbé wòlé Ọlọ́run. Àmọ́jọ́ tí gbogbo àwọn afẹ́ jòkó tí wọ́n mọ̀ pé bàbá yìí ń ṣe ẹni eré wájú Ọlọ́run. Ọwọ́ ni wá lọ́ba ara yẹn wẹ́ bí ń pa mí torí kò sóbi tó dáná fún ní mọ́. Òun nìkan ní dáṣọ ní dájí kò sẹ́nìkan tí bá sẹ̀mọ̀ lóru lẹ́yìn Ọlọ́run.
Allah.
Àwọn wa wọlé ní wọ́n ń fa bọ́ lọ́wọ́ ń fa bọ́ lọ́wọ́ ní òjò náà bá àwọn òjò tí èso ló bá dálẹ̀ yáà ọkẹ́ ìyọjú lẹ́nu fèrèsé Ọlọ́run á òkèlódé ìníyàwó lè lọ́mọ nílé mo tó abẹ́jẹ yóò fẹ́ràn yẹn bẹ́ẹ̀ ọ̀hún tó alẹ́ yòó mo jọ lọ́wọ́ náà.
Allah. Allah.
Sábà bí kéèyàn pa náà bẹ́ẹ̀ ló ṣe wí.
Al-imanu billah.
Àkọ́tí bàbá Ọlọ́run látàná ìjọ pàṣẹ fọlọ́fọlọ́ náà kó bírèkì wù.
Al-imanu billah.
Sẹ́mi rẹ ní ìmánì bẹ́ẹ̀.
Al-imanu billah.
Tá a gbà fọlọ́run bẹ́ẹ̀.
Al-imanu billah.
Allahumma ij'alna min ahli al-iman.
Hayyakumullah. Amin.
Ah, ìmánì sọ̀rọ̀. Ìmánì ló jẹ́ mi náà máa wí tí wí. Irú màkàmà àrígbèsè ìwé mi náà kí n dárúkọ Ọlọ́run káwọn yẹn máa sunkún.
Al-imanu billah.
Tó gbà fọlọ́run gbogbo ẹlẹ́nà bá nà rò. Má ní kó wó lulẹ̀. Kí ló ń bínú yẹn sí? Ọ̀ ní ìmánì nì.
Allah.
Èèyàn méjì wà lọ́dọ̀ Ọlọ́run, àwọn méjèèjì ojú kan náà wọ́n pọ́n lọ bọ́lọ́run. Ọlọ́run ẹnìkan mọ̀ gbà wọlé ìgbẹ́ nìkan wọlé. Alahasiru wàlìkíni wọ́n mú tẹ̀bítù.
Hayyakumullah.
Ọlọ́run ní orí wọ́tọ̀ kọjú wá bá mi ní ìní gbàdúrà rẹ̀. Oúnjẹ ta ló ń tọ̀ wọ́n ẹni tí máa rí olórí rẹ̀ tí máa bínú. Wọ́n kọjú ẹni kọ́dà kémi ní kọjú débẹ̀.
Al-imanu billah.
Ẹni tí máa kọjú sóore olóore ikú sì jẹ́ wọ̀. Gbogbo ẹ̀ lọ́ba ga lókè àti owó àtọ́ga ló ayé àfikún ọba tiẹ̀ jẹ́. Àfikún ọbẹ̀ ní pẹ́ àfikún onímọ̀ tẹ̀lé òwò.
Al-imanu billah.
Gbogbo tó bá tọrọ lọ́wọ́ lọ́wọ́.
ní fún ọ.
Al-imanu billah.
Tọwọ́ gbà fẹ́ ni Ọlọ́run ṣe fún.
Al-imanu billah.
Gbogbo ẹni tí ọba ti gbà bẹ́ẹ̀, tó bá lọ́dọ̀ Ọlọ́run tí wọ́n ṣe yá Aláwọ̀ yá Aláwọ̀, yóò ṣe pé Ọlọ́run ò ní yà sí.
Wal-ikhlasu lahu.
Wọ́n lè mọ̀ pé tábìtù ẹni tí máa jowú Ọlọ́run ìbínú bọ́lọ̀ ti ṣẹ́gun yìí dákòókò ti ṣẹ́gun yàtọ̀ èmi náà tí wọ́n tọ́ da lọ́dọ̀ òun náà má jẹ́ tiẹ̀ ó bàjẹ́ yà sánú èmi náà.
Allah.
Àlùmọ́ tẹ̀bí dùnú ni. Òun lọ́wọ́ yà sí. Sọ́rọ́ wọn bá bínú rẹ tó bínú sọ Ọlọ́run ṣe fún ọwọ́ abẹ́ ti ṣubú ibi ọ parẹ́ sí ìdí lúdò lọ parẹ́ sí.
Allah. Al-imanu billah.
Ibi ọdún ta lúdò àti tó ta wọ́ọ̀tì ló jòkó sí. Olú ọba tí èsà wọn tí wọ́n máa pẹ́ gẹ̀yẹ̀ wọn ni wọ́n kì í jòkó ibi ọjà láyé, ibi ọdún ta wọ́ọ̀tì lórí ta, ibi ọdún ta wúlúdò, èyí tó tún máa ń ṣe lẹ́yìn ẹlẹ́dìdógún ni oníkólókóló ẹ kí lẹ́ pé da ẹ ọpá ẹlòmíì tó ọmọ Ìlọrin tó ọmọ fún ẹ ṣe ayò ọlọ́pẹ́ orí ibú bọ́ débi kan tó máa yọ sí àwọn kan fa tẹ̀sùbá wọ́n fa orúkọ Ọlọ́run ìdí aago 4 wọ́n ní kí àlàáṣà wọ́n ní kí wọ́n gúrúbì ibi ọpẹ́ ni wọ́n wà lọ pa pa pòpòpò pa á ayé rẹ ti ta.
Al-imanu billah.
Nítorí pé ń bínú èèyàn ò ní ní ṣe tó ayé lọ́gbà díẹ̀.
Wal-ikhlasu lahu fil a'mali wal aqwali.
Méjì lọ́pàá òun ni o.
Hayyakumullah.
Bọ́ ọba lọ ní ìmánì gbogbo ara ọba ń ta lọ́lọ́run wa tálẹ́ dàkọ.
Allah.
Àwọn èèyàn mọ́ lọ́wọ́ o.
Allah.
Ẹ̀yin ìyá tẹ mọ́ lọ́wọ́ ẹ̀dá mi lóhùn dáadáa. Tọ́lá wọn ọkùnrin wọn kì í fọ wẹ́. Ẹgbẹ́ wọn dáadáa. Nígbà alágbà ẹgbẹ́ náà wọ́n dá wa. A ní ìmánì làkín ìmánì ní àwọn ẹ̀lẹ́sẹ̀.
Al-ikhlasu lahu
Ẹ̀mí lọ kílẹ̀ àtọ́ba tó ń tọ́ lọ gbàgbọ́ òun.
Fil a'mali wal aqwali.
Ibi ọ̀rọ̀ tí wọ́n máa ń jáde àrà àmàlù iṣẹ́ tó máa ń ṣe kọjọṣẹ́ ní múmìnì. Kọjọṣẹ́ múmìnì.
Kaqawlihi ta'ala.
Nípa wà báyìí.
Hayyakumullah.
Níbi àbá àríbi dé sí dé tó débi tó tóbi tó tóbi dé. Ó ṣe kíní kan fún mi ní òní ìwọ̀n àwọn ìta àbá yóò tẹ̀ mẹ́kún òfin sunu ayé. Àwọn tó ń fẹ́ tó àbá àríbi dé sí wọn ò tó kò serú ẹ̀ mọ́. Ojoojúmọ́ ní máa ń fà yín lẹ́yìn kó làbójọ́ kan mú mi ayé sí o. Èmi àtàwọn àwọn wà lóde ńláńlá kan. Ẹ wà mẹ́.
Hayyakumullah.
Ó ní máa ń sọ fún yín nì. Àwọn ń sọ̀rọ̀ kẹ́kẹ́lẹ́kẹ́lẹ́. Ó sì tiri kájọ máa sọ̀rọ̀ kébì náà nà ó ké ọdún mi ó tẹ́tí rẹ̀ ó wá kúnlẹ̀ yẹn wájú báyìí. Nígbà ní àbá ìdílé alákà máa sọ̀rọ̀ náà ẹ wájú wa lọ ni.
Allah.
Bàbá ju yẹn lọ láyé sàbí lọ́dọ̀ Ọlọ́run.
Wal-ikhlasu lahu fil a'mali wal aqwali.
Ẹ̀dá ni ń dá padà fún yìí pé pọ́ ọba lọ jù ọ lọ láyé ìjù ọ lọ lọ́dọ̀ Ọlọ́run.
Fil a'mali.
Ẹ̀yẹ́ gbọ́dọ̀ ní ìwà tí ọmọ tẹ̀lé ìmánì tó ọba lẹ́ni tí ń ṣe dáadáa kó o kú pẹ̀lú àdó ẹ̀kọ́ lọ́mọdé ọ bàjẹ́.
Wal aqwali.
Ọ̀rọ̀ rẹ jó tẹ̀lé wà rẹ.
Kaqawlihi ta'ala.
Ọlọ́run ọba dá sí gbogbo ẹni tí ń bá ń ṣe bẹ́ẹ̀ tó gbà fọlọ́hún nínú àti níta. Kí lọ́lọ́ wí?
Allahu waliyyul ladhina amanu.
Ọlọ́run ọba ní ìmánì bá ti kálẹ̀ kan.
Yukhrijuhum mina dhulumati ila nuri.
Ayé ló ní dúdú.
Yukhrijuhum mina dhulumati ila nuri.
Gbogbo ìdààmú ayé yóò kú mẹ́.
Yukhrijuhum mina dhulumati ila nuri.
Pàkẹ́tì inú ayé.
Yukhrijuhum mina dhulumati ila nuri.
Wọ́n ti padà ẹlòmíì kò ní dànù ayé mọ́. Ọlọ́run ní padà títí.
Walladhina kafaru.
Tọ́gbà fún sí Ọlọ́run.
Awliyahum at-taghut.
Ọlọ́run ni mo kọ̀ wọ́n fún Ṣètánì.
Yukhrijunahum mina an-nuri ila dhulumati.
Wọ́n bá bí wọn nílé Alimi. Wọ́n bí wọn nílé Dasàláàtì. Wọ́n bí wọn nílé Wúdi Pàkátà. Wọ́n bí wọn nílé Bẹ̀gọ́rẹ̀. Bí aláwo ní ọmọ síká.
Ulaika ashabun nari hum fiha khalidun.
Ọlọ́run ẹ̀ jóná ayé. Gbogbo ẹni tí bá máa bínú oore olóore, ó jóná ayé, ó jóná kìámà. Kí ní ayé iná ayé tí máa jó yàn?
Hayyakumullah.
Iná ayé tí máa jó yàn. Àwọn ìyá mi ó jòkó sínú ilé. Gbogbo ẹ̀gà tó dá. Bàbá mi ó jòkó sínú ilé. Títa àwọn ẹni náà tó bàjẹ́. Ọlọ́run wa tí àwọn ọmọ ìbànújẹ́ tòun náà.
La ilaha illallah.
Iná ayé nù ni. Gbogbo tẹ́yẹ̀ máa fojú rí tẹ́yẹ̀ máa rẹ́rìn, Ọlọ́run ní dẹ́sí. Gbogbo tẹ́yẹ̀ máa gbọ́ tí máa dára yá pẹ́ dákẹ́ bá yọ. Èmi mo tún gbọ́ nǹkan báyìí ní dáadáa lára wọn ma kò ní nípìn bẹ́ẹ̀. Kí ló fà á? Ó ti takọ Ọlọ́run.
Ulaika ashabun nari hum fiha khalidun.
Tayé tán torí pọ̀ ọ̀gbọ́n lọ́wọ́ bá gbọ́. Ọ̀fẹ́ kí n tọ́lọ̀ wọn ṣe kó má ṣe é mọ́. Ọ̀fẹ́ kí n tọ́ da látọwọ́ ọlọ́wọ́ bàjẹ́. Tó o ṣe bẹ́ẹ̀ ná Ọlọ́run jìyà láyé kó tó dẹ́ kó tó bọ́ sáà kìyàmà. Sáà kìyàmà.
أولئك أصحاب النار هم فيها خالدون. والثاني
Nínú dáàbò dá wòlíì mọ̀ ẹ̀rí bí aríbidé sí bá fẹ́ ṣe yóò lóun ti wà láì wọ́n ti bá wa. Tọmọdún wà láì fún. Aṣíwájú rẹ̀ bẹ̀rẹ̀ sẹ́yìn àmọ́ ti bá wa.
حياكم الله.
Farabalẹ̀. Àbọ̀ ọ̀gbọ́ níbi kẹ́yìn ojúṣe Ọlọ́run ẹnu rẹ̀ mú gan. Ọlọ́run wa máa ṣe ìmọ̀ kó kéwú lẹ́nu rẹ̀ bí káyé pé màláìkà ní bá sọ̀rọ̀. Wallahi summa billah. Ló jẹ́ kí lọ́ọ́ gbé kò ṣe lẹ́nu ayé rẹ̀.
الله.
Gbogbo àwọn kan tí máa ń wí kì í sọ̀rọ̀ nù tíra Ọlọ́run ní kọ ìlẹ̀hàmà àtọ̀dọ̀ Ọlọ́run ni.
حياكم الله. والثاني.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀. Èmi náà tún tẹ̀mí lẹ́nu.
حياكم الله.
Mo sọ bọ́lọ̀ yìí kó mo gbà fún tó ṣe dùn. Mo ní kí tèmi ó bàjẹ́.
والثاني.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀.
الالتزام بأداء الفرائض.
Ibi tó fi dá wòlíì mọ̀ tó ní tẹ̀sùbà kako ó sì dárúgbà sí. Bàbá wa kẹ́mi ọlọ́mọ́sà máa ń kẹ́ wọn.
آمين.
Bàbá wa mọ̀kẹ́dá sọ̀rọ̀ fún Bẹ́ẹ̀ ti dá ọ̀dọ̀ wọn ni mo gbé bẹ́ẹ̀ ti dárúgbà sí.
رضي الله تعالى عنه.
Àwọn yìí kò kẹ́ dárúgbà sí bẹ́ẹ̀ lọ́nà ọ̀nà àgàkà. Bàbá wa kọjá lọ pé ọmọ àlè ọmọ ti dárúgbà sí irun bàtà náà bí fi ṣe báyìí. Òsì fi kírun kèfèrí Ọlọ́run. Irun bọ̀ làá sì dọ́tọ̀ wọn lọ́wọ́ fún wa. Ẹ̀yin fi tìyín sí lọ́wọ́.
الالتزام بأداء الفرائض والواجبات.
Wọ́n ní máa rárun láre.
كالصلاة.
Wọ́n ní máa rárun láre gbogbo tọ́lọ̀ ní Ọlọ́run ò fẹ́ràn ẹni tí ó máa rárun láre.
والزكاة.
Bọ́ ọba lówó máa yọ sàká máa ṣe sàárà.
والصيام.
Bọ́ ọba gbàwẹ̀ Ramadan tó tún máa gba tàtà wá.
والجهاد.
Wọ́n á máa ṣe bí iṣẹ́ Ọlọ́run ò sí ní bàjẹ́ látọwọ́ rẹ̀. Àwọn ìyá kan bẹ. Táwọn ni wọ́n kọjá sàlátù kọ́ lè rí ilẹ̀ àsàlátù gbá ni. Wọ́n mọ̀ gbálẹ̀ àsàlátù. Ìdọ̀tí tàná, wọ́n bá bọ́ sínú mọ́sálásí, wọ́n fọ àgéyọ̀ mọ́. Gbogbo bí wọ́n ha gbàǹjà dà sí, Ọlọ́run ti padà kó yín lẹ̀. Ìjọ ẹnu mi ò bá délé àlọ́ alákùnrin ha gbàǹjà kò sí dáa kó tó pọ́ rí orí. Ọ̀họ́ pọ̀ òní sìn inú. Àwọn ìyá kan ni wọ́n máa gbà ní wọ́n máa fọ̀. Gbogbo ẹni ṣe bẹ́ẹ̀. Sáré rẹ̀ ò ní dọ̀tí mọ́ la.
والجهاد.
Ká jihadu kẹtẹ yìí yá ń ṣe lónìí.
وترك والجهاد.
Wal jihad. Ah, ẹ̀rí nínú jihad tó a bá ń ṣe wọ́n ń ṣe wá sí wọ́n tó kọ́ ọmọ ń kéwú.
والجهاد.
Ẹ̀rọ àánú Ọlọ́run kan tó kù háyà.
الله.
Ohun tá a bá tó fi ń ké Kùránì yìí, ìmọ̀ tí ń kárí lọ́rí ni.
حياكم الله. والجهاد.
Jihadu kẹ́nu mi, tó a bá fẹ́ mà, àwọn tẹ́ kó wọ́n ti wọ́n tẹ́ kó ti wọ́n yìí, ìdajì wọn lọ́gbádùn wọn. Gbogbo àwọn ọmọ yìí, gbogbo ọmọ tí ò gbọ́rọ̀, gbogbo ọmọ tó gbọ́rọ̀ ilé ìwé ní lọ.
Bẹ́ẹ̀ni.
Èyí tí bá lẹ́kọ̀ọ́ mọ́yà rẹ̀, wọ́n máa gbé alẹ́ kéwú.
Tí ọba máa ṣẹ́ jẹ́.
Ilé ìwé ní lọ. Gbogbo ọmọ tó bírílẹ̀tì láyé ilé ìwé ní lọ. Àwọn èyí tó lè rẹ bá kú, wọ́n wà ní káwọn àbá máa yanjú ẹ̀. Wọ́n hàn wá ní yálà yé mọ̀. Ẹnìkan láti London, ọ̀sẹ̀ ní nígbà tí kó fóònù kẹta ń pè ní iPhone ní ọ̀dà àmọ̀.
Lọ ṣẹ̀ṣẹ̀ dé.
iPhone 7 nàbí 6 ni.
7.
7 ni lọ́ba sẹ́ndẹ̀ sí mi pé òun ó sẹ́ndẹ̀ kóòdù rẹ̀ sí mi. Níjẹ́ wọ́n gbé sí wọn á tọ́jú ẹ̀ sílé. Ìmọ̀ ọmọ kí ó tó rápálá tọ́lọ̀ gbé ìrí mọ́dọ̀lá.
Allah.
Níjọ́ náà lọ́hùn-ún àti gbọ̀n kankan.
À ń bọ̀.
Wọ́n kú Ọlọ́run ọgbà náà ni.
Tá a bá sọ.
Àwọn ẹrú Ọlọ́run tó máa ń thousand. Àgbákò tá à ń ṣe lára àwọn ọmọ yìí nù bá.
والجهاد.
Kó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń kó òun náà Ọlọ́run ó kù yín lówó tẹ́ padà dá padà fún wa.
وترك المعاصي.
Sọ yìí wọ̀ ní ká sọ yìí wọ̀ ní sọ ibú. Kí ló wà ká tó wá sọ ibú.
وترك المعاصي.
Wọ́n ní jihadi ní ọba tó náà.
والجهاد.
Àwọn náà fi yìí yọ lọ́wọ́.
والجهاد.
Ọlọ́run wá dá padà sára yín bẹ́ẹ̀ tí kówó tó mẹ́rin kó máa dá sá padà sọ́wọ́ yín.
والجهاد.
Àjẹ́ làwọn àbáǹsè wọ́n dá àwọn ọmọ yín lóhùn tó wọ́n tún dá iná lóhùn.
وترك المعاصي.
Wòlíì ẹ̀rí ìwádàá ní wà láì kẹsẹ̀ tí mo sọ yìí pé ọ̀tọ̀ ni ká máa láàfà. Ọ̀tọ̀ ló ní ó kéwú, ọ̀tọ̀ ní wòlíì. Níbi àti di wòlíì nù nì.
والجهاد.
Ọkọ̀ kọ̀mọ́ndò.
وترك المعاصي تعبدا تعالى.
Ọ̀rọ̀ èyí dáadáa ni.
والجهاد.
Wàláhì wòlíì Ọlọ́run ni.
وترك المعاصي.
Èmi wà kára ìmí sí wọlé sí.
تعبدا لله تعالى.
Mo ti ní kọ́ máa yẹ gbogbo àwọn àbáyọ ọmọ yìí ọ.
والجهاد. حياكم الله.
Ẹ jẹ́ ìyá sọ́dọ̀ kàmọ́ndà.
آمين.
Bó ti ní kọ́ máa yẹ àwọn àfà tó ní tẹríba, Ọlọ́run yọ máa yí ọ. Èyí yọ yí àyè ni. Àlìyé.
والجهاد.
Kọ́ tó mọ wòlíì, wòlíì jọ aláfaradà tí ń sẹ́pẹ̀ lọ́mọ kéwòn ṣe wòlíì.
والجهاد.
Ẹlòmíì ti fi àṣẹ rẹ̀ bá tọkọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ jẹ́. Ó fi báyé wọn jẹ́ bí èpè. Àdúgbò tá a ṣe yìí, tá a ṣe wàhálà lórí yìí, ẹnìkan ọ̀gbọ́ bá a ti fi sẹ́fẹ̀ lé kéwú náà ní. Àmọ́ ẹgbẹ́sẹ̀ wá dọ̀rùn. Àbá tó bá láfaradà tẹ́nìkan ọ̀gbọ́. Wọ́n bá ti kó mi lówó, àwọn ìyàwó mi máa jẹsẹ̀ mẹ́lẹ̀. Mo mọ̀ wá bí lálẹ́ mo mọ̀ kówó sápò mọ́ màá yé ìdókòó sí lọ́la. Ebi ń pa wọ́n ni.
والجهاد.
Jihadi tá ń ṣe wú ni ibi àti rí wìláyà nu.
وترك المعاصي.
Wọ́n lé àbá àti rí pé àbá àti rí ká máa jẹ èèwọ̀.
وترك المعاصي.
Ká gbé èèwọ̀ kalẹ̀. Gbogbo ẹ̀ lọ́ba bá dẹni Ọlọ́run. Àwọn fẹsẹ̀ tẹ̀sùbá. Àwọn fàdákà yìí ni o.
ترك المعاصي.
Tí ó gbé tẹ̀sùbá rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni pé kọ́ jẹ́ nìkan tí ò ní máa ọmọ kọlu bọ̀ Ọlọ́run. Níbo làbá bọ́lọ́run dé tó ní a máa kírun mọ́.
ترك المعاصي.
Ànábì.
صلى الله عليه وسلم.
Ànábì tó wà lórí bẹ́ẹ̀ni tára ní ó mọ̀ kírun kú ni.
الله.
Báwọn àbá àdásí buhaya tó wù orí sùjúdù wọn ti gbé.
الله.
Mata ala sujud. Wallahi summa billah. Hikayatu mutawatira. Àwọn riwayatu mutawatira. Àwọn èèyàn má bàtà àbá pẹ̀lú láago 4:30. Ọ̀pẹ́ ní wọ́n bá ikú wọn ilé mìíràn. Ní wọ́n gbọ́ gbogbo orí mẹ́rin ní. Ah, kí ni àlọ́ ṣẹlẹ̀? Wọ́n wá ń kiri ní káàkiri. Ǹjẹ́ kẹ́lọ́ kí sáfà ìpínlẹ̀ mọ́ mi? Àsáfà náà ní.
الله.
Wọ́n yà lù wà sùjúdì. Wọ́n bá bá ti wáyé. Nígbò ya kákó kí síra wọn lẹ́kàwé yẹn tó dé ẹlẹ́bi ti mẹ́mi lọ.
وترك المعاصي.
Àbá wo ni àbá tó bá ní ẹ má kírun mọ́ tá ẹ ní pé kèé kírun ẹ má jọjọ rẹ̀ mọ́.
تعبدا لله.
80% àbá àti dúró gbogbo.
وترك المعاصي.
Gbogbo àwọn kálukú tí mú mú kú mu.
وترك المعاصي.
Mo wá àti tẹ̀ ṣe fún wa ní gbogbo òfin tí mo gbọ́ kẹ́lẹ́ mọ́ ẹ̀kọ́ mo gbọ́ wá sí wù ní. Ẹni gbogbo ṣètà níyà ní ọmọ kọ lóògùn ọbẹ̀ látòrí èkúté ilé wọ́n lò wúlò tó bá yọ dàsírí tó bá kò lásìrí yóò lè kété tó bá yá yóò lè dídí ewúrẹ́ ṣètà ní ọ̀sán ọkọ̀ bá yá yóò kó dídí èèyàn ló lò.
وترك المعاصي.
Àwọn kò sí tẹ̀sùbà tó bá bọ̀ tẹ̀sùbà kan tó bá yẹ ọmọ ọlá ọmọ ẹgbẹ́ àdàdì ìkéré ọ̀tún gbọ̀n sí ni.
تعبدا.
Tó bá yẹ pé Kùránì lọ síjọ́ 7 lọ bí ṣe tó bá yẹ ìdíjọ́ 3 tó bá yẹ ìdíjọ́ kan mọ́ náà ọmọ kẹ́wù kan wákàtí 7 ní píparí Kùránì. Mo wá níbo ló ti ṣe ó nígbà tó ti mọ̀ òun la ni. Wákàtí 7 ní píparí Kùránì. Rúhù rùhàníyà rẹ̀ dé ó súnmọ́ lọ́hùn ni. Gbogbo àwọn àti bá ti ní tí ó kù lọ́lọ́hùn. Tẹ́ ẹ bá gbogbo àwọn ọ̀kadà lọ́wọ́ rẹ̀ ẹ jìnnà sí kì í ṣe ní Ọlọ́run nù ni.
وترك المعاصي تعبدا لله تعالى.
Lẹ́yìn tó wọn fi ń ṣe yí Ọlọ́run yìí pé wọ Ọlọ́run òkú lẹ́nu mi. Gbogbo tí mo gbé ilẹ̀ yìí mo lágbára àti sí àmọ́ mo fi ṣe ọ̀rẹ́ Ọlọ́run.
تعبدا لله تعالى.
Ọlọ́run mi tí mo gbẹ yẹn àbá èyí tó tún sọ fún ọ ní pé wọ́n tó ọba rí qualities mo wí tó ọba rí lára àbá àti lè máa lọ lé mọ̀ wà mọ́.
حياكم الله.
Tọ́mọ yín pé òun náà mo sọ pé mo pàgó nísìn. Tọ́mọ yín pé yóò tó rásì rẹ̀ jù yín lọ. Gbogbo àwọn tí mo kà yí tẹ̀ báyìí lára rẹ̀ ẹ máa lọ lé mọ́ wà mọ́.
أكرمكم الله. وثالثا.
Àbí? Ẹ wọ́n tó dá mi lójú mi sọ. Wọ́n àti dábàá sí lọ́dọ̀ ẹni tí a ṣe ra wa gbọ́ àní ṣe àtùmọ̀ ẹ̀kọ́ kùkú ní gbọ́.
Agbèdébẹ̀ agbètàwáyé.
Ara fò bẹ̀. Sọmọ ẹgbẹ́ mi ní sọ tó bá tẹ̀lé tó bá yẹ kí wọ́n wí yóò rí bẹ́ẹ̀ mọ́ wà mọ́ o.
وثالثا.
Ó ti lè lọ ọlọ́run ni.
وثالثا.
Ó Kù kẹ́mẹ́ ni.
البعد عن الخصال السيئة.
Gbogbo ẹni wọn bá ti jìnnà sí wà tí ọ̀dà yóò dẹni Ọlọ́run.
كالنفاق.
Ọmọ ṣe mùnáfìkì àwọn èèyàn. Mùnáfìkì.
كالنفاق.
Ah, n tó bí Ọlọ́run dúdú ó bí nínú jù láyé ni kéwòn jẹ́ mùnáfìkì.
كالنفاق.
Wọ́n lọ wọ́n bá àbá àrígbé síbẹ̀ ni Ọlọ́run ni ó wàláyà àgbà fún ọ. O tún dẹ́yìn o tún lọ wí ìkẹ́mi fáwọn èèyàn.
كالنفاق.
Wọ́n tó jẹ́ mùnáfìkì nínú ẹbí, nínú àsàlátù, nínú ìlú, ládùúgbò. Gbogbo ẹni máa ń ṣe dáa àbá àti máa ń ṣe mùnáfìkì onírójú rẹ Ọlọ́run.
والخيانة.
Bọ́ọ̀sì máa ń dalẹ̀ gbogbo ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ pín sí méjì, ẹni tí ń dalẹ̀ Ọlọ́run. Gbogbo àbá àti ń dalẹ̀ Ọlọ́run, Ọlọ́run pè ọ́, ayé pé tì ọ́. Wọ́n wá gbé iṣẹ́ fún ọ, wọ́n gbowó fún ọ. Èyí wọn lọ́pọ̀ lọ́dọ̀ àwọn tọ́lá wọn lọ sàwọ́dí darí wọn. Wọ́n ń dalẹ̀ Ọlọ́run. Wọ́n ní ẹ ṣàánú àwọn ọmọ òrukàn, ẹ fi ìyà jẹ àwọn ọmọ òrukàn, ẹ sì fọkàn wọn sí pé wọ́n ní àwọn ṣàánú yín.
Allah.
Ẹ tó mọ yàrá fọ́tò, wọ́n ní ẹ fáwọn ìtààmù masakin. Ẹ wà á kéwù jẹ́lẹ̀ kalẹ̀ bí àwọn ará sàlẹ̀ wa ń gábàrí. Ìsìlẹ̀ sàlẹ̀ wa kankan náà ni wa.
Allah.
Ẹgbẹ́ sàlẹ̀ wa mọ̀ pé ìpín sàlẹ̀ yìí.
Ayakumullah.
Ẹ̀jẹ̀ yín ti ta sásán ni mí. Màmá sàti ta sásán.
البعد عن الخصال السيئة كالنفاق.
Ẹ màmá sàti ta sásán.
Ta sánsán.
Ee ni mí. Mùdásàlá ti ta àbá. Ṣé ń gbá bí epo ni mí. Tọ́gbádùn.
البعد عن الخصال السيئة كالنفاق.
Wal khiyana.
والخيانة.
Gbogbo àwọn tọ́lá wọn gbowó sàwọn ní ìwòlè ẹ̀kọ́ mọ́sálásí wọn àkókò lè ní kékeré báyìí. Wọ́n ní ẹ̀kọ́ kọ́fẹ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀. Ẹ wá kọ́lé ọlọ́dẹ ẹlẹ́kọ́lé Ọlọ́run. Wal khiyana.
والخيانة.
Gbogbo ẹ̀yà àfà, gbogbo àwọn àfà. Tọ́lọ̀ ń ṣe wá láàfà táyé kọjú sí wa táwọn á dalẹ̀ Ọlọ́run. Àlẹ́ bí wòlíì Ọlọ́run. Òun lọ́pọ̀ láyé tá a wà yìí.
والرياء.
Òun wá máa dalẹ̀ èèyàn. Ọ̀dàlẹ̀ Ọlọ́run tún dalẹ̀ èèyàn. Ẹni ọ̀dàlẹ̀ èèyàn dalẹ̀ Ọlọ́run.
Allah.
Tẹ́bí kí nìkan Ọlọ́run gbélé Ọlọ́run. Èyí wò lánàá sọ fún àwọn olóṣèlú wa ẹ̀sìn mi dalẹ̀ Ọlọ́run náà ní kúre.
Allah.
Gbogbo àwọn olóṣèlú tí wọ́n ń dalẹ̀ wa, Ọlọ́run ni wọ́n ń dalẹ̀. Bọ́bá lónìí wọn ò ní lọ́la.
Bàbá lónìí ọ̀la wọn ò ní ṣúọ̀. Bàbá lónìí sẹ́ ọ̀la wọn kò ní ṣúọ̀.
والرياء.
Káwa ní kárí ni. Wa ayé ò ní tẹ̀lé wa, Ọlọ́run wà ní ẹ̀.
Àbí kárí ni kú.
Aláǹsẹ̀ prógámù àdígbé lọ́nà.
Àní gbé lọ́run láyé. Bọ́ọ̀lù àwọn ó ṣe mọ̀ yín.
Kọ̀mọ́ndà nílé Ifẹ̀.
Kọ̀mọ́ndà ẹbẹ̀ ni a ṣe mọ̀ ẹ́.
Kó láti mọ̀ kọ́ lọ.
Níbo lálẹ́ ká nílé kéwú ó ṣe mọ̀ mí.
Allah.
Àbá Kàbírù máa dá.
والرياء.
Báwo ti mọ̀ wá?
Àríyáù. Àmọ́ kẹ́yọ̀ jẹ́ Kẹ́mi yàn mọ́. Báyẹ̀ bọ́ bá ní ká yóò rí ọ.
Bó bá jẹ́ ayé rí ọ.
Ẹ̀ẹ̀kọ́ pákéjì tó ń bá ń ṣe.
Pákéjì tó bá ń ṣe nínú ayé náà, káyọ̀ fi dán ọmọ.
Káyọ̀ rí ọ̀nù ni àmọ́ wá jẹ́ ohun ìfọlọ́wọ́ o. Èmi náà tún fi yóò kó sùúrù dáwà mi ni o. Èrò kẹ́lẹ́ pè mí nìkan o.
Allahu Akbar.
Gbogbo àwa tá a bá ọ̀nà kẹnu ni.
والرياء.
Àbá àrídẹ́sẹ̀ wá sọ̀rọ̀ kẹ́yìn oní ìtẹ̀wọ́nà wa. Àfa lè ṣe é lẹ́kọ̀ọ́ ọmọ kéwú. Ọmọ kéwú tó jú sí àfa rẹ̀ tí wọ́n ṣe kí ẹ̀mí kò ní jèrè àfa rẹ̀.
Allahu Akbar.
Wọn ní ṣé wàá sọ bá wọn, bàbá àwọn ìyá wa ní ìsàlàdì wọn ní ṣé wọ́n sọ bá wọn pé àwọn ọmọ yìí pele kéje, àwọn ọmọ yìí pele kéje, ẹni tó rí irun táà yóò ní pele.
Ẹni tí ó bá ti rírun tá à ń ṣe yìí kò ní nípìn bẹ́ẹ̀. Kò ní nípìn bẹ́ẹ̀.
Ẹni tí ò ní rúru ìwé ìta rìn.
Ìwé èyí tí àwọn bàbá wa ń ṣe yìí, ẹni tí ó bá ti rí.
Kò jí lásùbà kó ṣe wíìdì pẹ̀lú àwọn ọmọ kéwú.
Kò jí lásùbà kó máa ṣe wíìdì pẹ̀lú àwọn ọmọ kéwú.
Kò di lọ́sẹ̀ káwọn ọmọ kéwú kan mọ ìsìbí látọ̀dọ̀ rẹ.
Ká mọ ìsìbí látọ̀dọ̀ rẹ.
Ọmọ kàsídà ké látọ̀dọ̀ rẹ.
Ọmọ kàsídà ké látọ̀dọ̀ rẹ.
Àwọn ọlọ́yẹ bíi ti yẹn tó gbà yín yẹn.
Ọyẹ orí ọyẹ ọdẹmọ.
Bíi ti yẹn yìí bíi ti rìn iṣẹ́.
Bí bàbá ti ń dẹmọ yìí.
Ọ wà á rí yẹn bẹ́ẹ̀.
Ìwọ náà rí yẹn bẹ́ẹ̀.
Torí Ọlọ́run ó kó wìláyà wọn fún ọ.
Gbogbo wìláyà àwọn tànẹ́bì jẹta Ọlọ́run wù lórí.
Kí ni ìdílálà alladina amanu.
Walladina amanu.
Wàtàkà ẹ̀.
Wattaba'atuhum zurriyyatuhum biimanin.
ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين.
Alladhina amanu.
والذين آمنوا.
Àwọn àfáà ń dásàláàtì.
Bàbá Ṣéhù Sàláàtì.
Alladhina amanu.
آمنوا.
Àwọn bàbá mẹ́yìn máa sà.
والذين آمنوا.
Àwọn ọmọ kókóró.
الذين آمنوا.
Àwọn kòkẹ́kọ̀ọ́ béèrè.
والذين آمنوا.
Àwọn bàbá àwọn bẹ́ẹ̀ dọ́rẹ̀.
الذين آمنوا.
Àwọn ọmọ táàkù tì.
الذين آمنوا.
Àwọn àfáà ń sàkámà.
والذين آمنوا.
Àwọn bàbá wa ṣe Ádámà.
والذين آمنوا.
Bàbá wa Alájí àgbà.
والذين آمنوا.
Bàbá wa Alágbàjì.
والذين آمنوا.
Àwọn bàbá wa ní owó ìní.
والذين آمنوا.
Ọgbà àwọn tí wọ́n rí bẹ́ẹ̀.
واتبعتهم ذريتهم بإيمان.
Àwọn ọmọ yìí àmbẹ̀mbẹ̀ nínú àwọn tó alladhina amanu.
والذين آمنوا.
Ọlọ́run fi yín wáyé pé orí àmọ́ olùsìkiri ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ wò. Unzur ya Rasulullah alladhina amanu.
حياكم الله.
Ó rà wọn tí wọ́n gbèmí Ọlọ́run gbọ́.
واتبعتهم ذريتهم بإيمان.
Àwọn tí wọ́n ìta bàbá wọn gbélẹ̀ tá a fi gbà wọ́n lọ́gà nínú àfi àwọn ọlọ́wọ́ ọba àwọn ọmọ òjú lẹ̀.
واتبعتهم ذريتهم بإيمان.
Tá a fi gbà wọ́n lọ́gà àwọn ọmọ tí wọ́n òjú lẹ̀.
واتبعتهم ذريتهم بإيمان.
Tá a fi gbà wọ́n ní nǹkan àwọn ọmọ tí wọn náà wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n rìnrìn bẹ́ẹ̀ wọ́n jòkó láyé wọn.
ألحقنا بهم ذريتهم.
Táwọn bàbá kan wọ́n roko ọmọ kan wá sáà tí bàbá rẹ̀ gbé kalẹ̀ òun náà ló padà jẹ́ tọ́pọ̀ mẹ́.
ألحقنا بهم ذريتهم.
Wọ́n bá àwọn ọmọ yẹn ti pìrìsáàfù iṣẹ́ bàbá wọn. Wọ́n tọ́jú ẹ̀, wọ́n mójútó, wọ́n bá wọn láàyè wọn. Níjọ́ ọdẹ lè dá sàláàtì àwọn àyọ̀ lónìí. Níjọ́ kùbúrà wo ló débẹ̀ tó ọba mi àbí ìsínlẹ̀. Bó sì jí wá bá mi lásùbà ọ̀pọ̀ ọmọ tó lé ní 50 40 táyọ̀ ṣèkúrì nínú àwọn ọmọ kéwú. Al-Qur'ani tá a fà dá sí gbé kalẹ̀ súpù yìí tá a ṣe gbogbo àṣùbà níjọ́ mo ti fi kú sẹ́yìn kọjá dọ̀là pẹ̀lú àwọn ọmọ kéwú. Ó tún kọ àwòrán àdùnmí ipa gbọ́ bàbá bàbá wa ṣe ẹjọ́ wa náà mọ̀ sí nítorí àfẹ́kọ́lọ́ òun jà wá lẹ́yìn wọn.
والذين آمنوا.
Abáfẹ́ gbà pé kìí ṣe irú bẹ́ẹ̀ wọ́n gbà pé Ọlọ́run yóò fún ọ nípìn.
واتبعتهم ذريتهم بإيمان.
Ẹjẹ́ mo jòkó lé wọ́n tún pè mí lẹ̀ Lárúbáwá ètò lọ mí lójú rẹ̀.
ألحقنا بهم ذريتهم.
Nígbà yẹn ti wá ìlónù wọ́n kẹ́ wọ́n bá mi lé pé wọ́n ní fẹ́ ṣe kíni kan nílẹ̀ Lárúbáwá kí n gbà tí ọkọ̀ jásí Baghdad mọ́ jásí títí láti mú tàwa kàdírí yàgẹ́. Mo bọ́ ọmọ iṣẹ́ Abdul Kadir jẹun kọ̀ báyìí. Ẹ̀jẹ̀ àná Muhammad.
صلى الله عليه وسلم.
Alladhina amanu.
واتبعتهم ذريتهم بإيمان.
Lẹ́yìn náà ti gbà fún ìdásálàtì àwọn ọmọ yóò jẹ́.
واتبعتهم ذريتهم بإيمان.
Gbogbo alágbàbá wa fún àwọn àgbàbá bàbá wa àwọn àtẹ̀lójú ọ̀nà wọn wọ́n rí àmà ìwà àmà bí kílíìmù yìí pé ẹ mọ ìwà àwọn bàbá wa àwọn náà wọ́n bá wa ń bẹ̀ tá jìyà rẹ̀ ni. Bàbá yà jìyà rẹ̀ ni. Àwọn èèyàn wọn a máa kó lè àwọn ọ̀kan ọmọ ẹgbẹ́ ọmọdé àfàdá ni. Wọ́n ẹsẹ̀ mọ̀ mí lọ́mọ àfàdá wọn lọ́ọ̀ni. Wọ́n ẹsẹ̀ mi lọ́mọ àfàdá kì í tí ì pé 20 years. Torí fún gbogbo iṣẹ́ tí àwọn ọmọ kí wọ́n ṣe èmi máa sáré sí i. Kéjì máa káàdì ní èmi máa ṣe kéjì máa lé ní. Títí dì sí máa sọ báyìí pé èmi sọ máa bá dá mòrídìí àfàdá ni nínú.
Allah.
Náà gbogbo ẹtí bá ń ṣe bẹ́ẹ̀.
ألحقنا بهم ذريتهم.
Gbogbo ẹtí bá ń ṣe tó bá jọ tàwọn tó gbèsè kalẹ̀ àgbò yìí lè pa àwọn ọba wọn.
وما ألتناهم من عملهم من شيء.
Wọ́n lè yí tábí bí sẹ́yìn ṣe wọ́n ṣe bí ṣé òṣà sì rí ẹ̀wọ̀n tó lọ sí fáwọn náà.
ألحقنا بهم ذريتهم.
Ọlọ́run láwọn àrọ́mọdọ́mọ wọn á mú wọn nípa bá wọn á mọ̀ kó sẹ́ ìwọlé wọn lọ́wọ́.
وما ألتناهم من عملهم من شيء.
Ọ̀rẹ́ wa ní bẹ́ẹ̀ ṣe o káwọn máa yọ̀ ló jẹ́ mọ́ sọ bẹ́ẹ̀ yìí pé ó kù síbì kan. Ibi ó kù sí ni pé wọ́n tẹ̀sùbá làtọ́ bí wọ́n ṣe ìmọ̀ dárúkọ náà wọ́n ń ṣe ọwọ́ lọ sí káfíńtà.
La ilaha illallah.
Wọ́n kọ́ máa ń kéwú ọ̀kọ́ máa ń kéwú ọlọ́ọ̀ta lúdò ọlọ́ọ̀dún kọ́lá sẹ́ńbí ọwọ́ ní ọkọ̀ kò lè kọ́ torí pé wọ́n kọjá ọ̀rọ̀ ẹ̀wọ̀n tí wọ́n lè kálá tàbí àwọn àfáà ní.
La ilaha illallah.
Ojú ọ̀nà wọn ti bẹ̀rẹ̀ kẹ́lá kan àfàlà ń béèrè ọ wà níta àfàlà ta lúdò orí yín dàrú ni. Àwọn ohun tẹ̀ ti bọ́ lúdò àwọn àgbàlagbà kó lára rẹ̀.
ألحقنا بهم ذريتهم.
Tí mẹ́jọ máa fà kẹ́sì ní ayọ̀. Ee ṣiṣẹ́.
وما
Lágbára bá ò lè ṣe táwọn tà náà wù lọ́wọ́ tó bẹ́ẹ̀.
Ó tó bẹ́ẹ̀ o.
Àpò ló ṣe ṣe pé bọ́ọ̀lù wọn gbé lọ́wọ́ tó ń wo gbogbo wọn dùn àwọn ògbó fóònù lọ́wọ́ wọn láyé ni bọ́ọ̀lù tí wọn àlùkò á nìyí.
Ẹ̀sùn bá ń tí wọn.
Tẹlifíṣàn ńlá ńlá tẹ̀yẹ lè kó sí bẹ́nu yàrá títí ẹ̀ tó ọmọ wo wọ́ọ̀dù ń bẹ̀ àwọn ọ̀rá yìí tẹlifíṣàn.
Sí wọ̀ọ̀dù yìí náà ni.
Ọlásùkò kan tó fi ń dárúkọ náà. Lásìmí àti wọ̀sífà rẹ̀ ọ̀já, ṣùkúrà rẹ̀ ọ̀já, kùbúrà rẹ̀ ọ̀já, tìláwà rẹ̀ ọ̀já, ìmáṣe dáadáa rẹ̀ ọ̀já, ìkọ́mọkéwù rẹ̀ ọ̀já, ìmáṣe wáàsí òdodo bíi ta bá àdídé sí ọ̀já. Bó bá ti ń ṣe bẹ́ẹ̀ ọ̀dà mẹ́fà láàyè wọn ni ó.
كل امرئ بما كسب رهين.
Gbogbo ẹrú bá gbà yóò wá wá ètò ọba ṣe lọ́gbà o.
Ìyá ọba ṣe lọ́gbà.
Ìjẹ́ lọ́lọ́run tẹ́ ní aṣọ tẹ́lẹ̀ lásọ yìí.
أكرمكم الله.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam wa sallim alayhi Allah.
لا إله إلا الله محمد رسول الله.
Àbá ibi dẹ́sílẹ̀ lẹ́nu màmá àwọn lè ti mọ̀.
Ebe bá a bá dájú máa dárúkọ Ọlọ́run.
Bàbá ǹdẹ́ tí wọ́n dákọ̀ lọ́nà.
Lá ẹni ọba rí wí.
Ẹni tí ọba ti rí wí.
A rí kí wọ́n bóyá àbá rí bí nìkan lẹ́gbà fún ẹgbà fẹ́mi.
Bóyá bá ibi dẹ́sí nìkan lẹ́nu wọn bẹ lára yín. Ẹ̀yin
عليه الله وسلم عليه الله.
Gbogbo ẹ̀yin ọmọ jẹun. Bàbá ní òdìdé.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallim alayhi.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallim alayhi
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallim alayhi.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallim alayhi.
Muhammadu Rasulullah sallallahu alayhi
وسلم عليه الله.
Muhammadu Rasulullah
صلى الله عليه وسلم عليه الله. محمد رسول الله صلى الله عليه وسلم عليه الله. محمد رسول الله صلى الله عليه وسلم عليه الله. محمد رسول الله صلى الله عليه وسلم عليه الله. عليه الله.
قولوا صلى الله عليه وسلم.
الله عليه وسلم.
قولوا صلى الله عليه وسلم.
Allahu alayhi wa sallam.
Àbọ̀ wa ríbi dé sí.
Bàbá ibi dẹ́sí.
Àti gbogbo ẹ̀yà àfọ wa.
Àti gbogbo ẹ̀yin bàbá alátọ́kẹ̀lẹ́lẹ̀.
Àfọ wa àgbà sàkámà.
Bàbá àgbà ní Sàkámà.
Àfọ wa kọ̀mọ́ndà.